Káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Àtíkù fi ohùn ránṣẹ́ sí CBN lórí gbèǹdéke January 31 tí yóò kó owó àtijọ́ kúrò nílẹ̀. Olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Atiku Abubakar, ti kéde sí Báńkì Àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà CBN láti ṣe àfikún gbèǹdéke ọjọ́ tí yóò kó owó náírà àtijọ́ kúrò nílẹ̀. Àtíkù ló pàrọwà bẹ́ẹ̀ nínú fídíò kan tó fi léde lójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Nínú fídíò ọ̀hún ni Àtíkù ti sọ pé kò rọrùn fún àwọn ará ìlú láti tètè lọ pààrọ̀ àwọn owó àtijọ́ tó wà lọ́wọ́ wọn sí tuntun lásìkò gbèǹdéke péréte tí ìjọba gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó sọ, kò sí ohun tó burú nínú kí ìjọba tẹ owó tuntun, àmọ́ ọ̀pọ̀ ará ìlú ló ti wà nínú hílàhílo báyìí látàrí bí wọn yóò ṣe pààrọ̀ owó náà. Ó ní ọ̀pọ̀ ọmọ Nàìjíríà, pàápàá àwọn àgbẹ̀, oníṣẹ́ ọwọ́ àtàwọn ènìyàn tó wà ní ìgbèríko tí wọn kò ní àpò ilé ìfowópamọ́ ni yóò ṣòro fún láti ní owó tuntun ní báyìí tí wọn kò ní máa gba owó àtijọ́ mọ́. Ìdí rèé tí mo ṣe ké pe CBN láti sún gbèǹdéke tí wọ́n kéde ṣáájú nítorí àwọn tí yóò nira fún láti tètè rí owó tuntun. Àtíkù sọ síwájú sí pé òun mọ̀ pé kì í ṣe pé ìjọba fẹ́ mọ̀ọ́mọ̀ ní àwọn ará ìlú lára ló ṣe tẹ owó tuntun náà. Ó fi kún pé kí ìjọba túbọ̀ máa ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ará ìlú, àmọ́ wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti sún gbèǹdéke tí wọ́n kéde síwájú. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀ ará ìlú ló ti bẹ̀rẹ̀ sí ní tiraka láti lọ pààrọ̀ owó àtijọ́ ọwọ́ wọn sí owó tuntun báyìí. Bẹ́ẹ̀ náà ni CBN ti pàṣẹ fún àwọn báǹkì láti ṣílẹ̀kùn wọn lọ́jọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú kí àwọn ènìyàn lè láǹfààní láti lọ pààrọ̀ owó ọwọ́ wọn. Wàyí o, ọ̀pọ̀ ará ìlú ló ti bẹ̀rẹ̀ sí ní kówó àtijọ́ náà báyìí. Bẹ́ẹ̀ sì ni àwọn ilé ìfowópamọ́ kún fọ́fọ́ fún àwọn tó fẹ́ láti pààrọ̀ owó ọwọ́ wọn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.